Let's celebrate. Mama 222, our Alaja. Mama is celebrating 85 years of grace. Let's give thanks to God. Oh. Alhaja Raliat, Mama that's so fine. Àdúrà mi Bámidélé, your light dey shine. 85 years na God's design. Ẹ kọrin fún Mama 222, today's our day. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa, Ìsẹ́yìn, Alhamdulillah. Our queen obìnrin rere, with a heart so pure, your wisdom and love, you dey too sure. By God's grace, you go live long, oh. Ẹ jọ̀ọ́, let's dance for Mama Alaja, oh. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa, Ìsẹ́yìn, Alhamdulillah. Whoa, oh. Mama Ejo, come to the dance floor, move your body, oh. Alhaja Raliat, Mama Dada. Mama 222, you be our super duper star, oh. We all love you and we celebrate you. Hey. Whoa. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa, Ìsẹ́yìn, Alhamdulillah. Our queen obìnrin rere, with a heart so pure, your wisdom and love, you dey too sure. By God's grace, you go live long, oh. Ẹ jọ̀ọ́, let's dance for Mama Alaja, oh. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa, Ìsẹ́yìn, Alhamdulillah. Oh, oh. Let's sing, let's dance for Mama today. Alhaja Raliat, ọjọ́ yín á dalẹ́ o. Mama 222, we thank you plenty. God go bless you till forever, oh. Recorded, edited and produced by Ajisebi Oyo Radio and Lumatech Media Network LTMN. Mama 222, we thank you plenty. God go bless you till forever, oh. Recorded, edited and produced by Ajisebi.
Alhaja Raliat, our mother so fine. Àdúrà mi Bámidélé, your light dey shine. 85 years na God's design. Ẹ kọrin fún Mama 222, today's our day. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Ẹ fi ọpẹ́ f'Ọlọ́run. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa. He's saying Alhamdulillah. Our queen obìnrin rere, with a heart so pure. Your wisdom and love, e dey too sure. By God's grace, you go live long, oh. Ẹ jọ̀ọ́, let's dance for Mama Alaja, oh. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Ẹ fi ọpẹ́ f'Ọlọ́run. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa. He's saying Alhamdulillah. Our queen obìnrin rere, with a heart so pure. Your wisdom and love, e dey too sure. By God's grace, you go live long, oh. Ẹ jọ̀ọ́, let's dance for Mama Alaja, oh. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa. He's saying Alhamdulillah. Mama Ejo, come to the dance floor, move your body, oh. Alhaja Raliat, Mama Dada. Mama 222, you be our super duper star, oh. We all love you and we celebrate you. Mama 222, we dey hail you, we dey hail you, we dey hail you. Ọjọ́ ìbí rẹ, we sing with joy, oh, sing with joy, oh. Ẹ fi ọpẹ́ f'Ọlọ́run. Adéyínká Ọlásùnkànmí, Kásámásé dáadáa. He
Ayé àkàtà, ìyá àdùnnú, ìyá alálùbáríkà, ìyá ògo, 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 ògo ìpàrìpàtẹ̀. Ó yẹ sẹ̀ ẹ ẹ ẹ màmá màmá ẹ̀yin náà sọ pé pọ̀ ọ́. Màmí ò ní fẹ́ sọ, màmá ẹ̀yin náà sọ pé pọ̀ ọ́. Màmá ẹ̀yin náà sọ pé pọ̀ ọ́. Àwọn olórin kan, àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ní ẹ̀ẹ́ ẹ̀ẹ́ Ọlọ́run ṣàánú. A sì máa gbọ́dọ̀ bíi kà sí nǹkan o. Ẹ ẹ̀há èyí àkàtà ẹ̀jẹ̀ kó wà. Táwọn àfọ àbániṣàdúrà láàrin ìṣẹ́jú péréte ládàbà nìyẹn dọ̀bálẹ̀. Màmá, oúnjẹ ọmọ òní kan mọ́ yín lẹ́nu, ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Olórí Ìyábọ̀dé ló sùn mọ́ ìyá wa ní báàbí olùsọ. Àkàrà òyìnbó mẹ́lẹ̀ gbogbo ara máa jẹ́. Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò náà gbórí wọ bí lóní bọ́mbà lóní sẹ́rẹ̀rẹ̀ ń wẹ̀rẹ̀rẹ̀ rẹ̀ sí mọ́nì. Torí ọba lòún ṣe é ṣe kọ́ńdúkọ́ńdú. Ọba tó ṣe bẹ́ẹ̀ sí. Nítorí ọba, nítorí ọba lòún ṣe é ṣe kọ́ńdúkọ́ńdú. Màmá fọwọ́ náírà ṣe ń lọ. Màmá wa ni màmá ẹ̀ sọ pé pọ̀. Màmá ẹ̀ sọ pé pọ̀. Màmá ẹ̀ sọ pé pọ̀. Màmá tá a bá ṣe tán, ohun tó ní màá tó mú gbọ́. Ọkọ mi ò, ẹ ti máa rú ohun màmá, tá a bá ṣe tán màá tún gbọ́. Tí bá ti ń gbọ́ ohun, bá a fi bàtà òní sọlá bá nílé, bàbá ṣe báyìí nílò ẹ̀ tó ń gbóhùn yẹn. Tí àwọn àfáà bá ti ṣàdúrà fún màmá láàrin ìṣẹ́jú péréte, iná àlàáfíà yẹn dọ̀bálẹ̀. A sì ń retí káwọn afọ ògbórí wọn bí. Torí ká bá ṣàdúrà tán láti dáfà yẹn dọ̀bálẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mú ẹ̀bùn wá fún màmá, ẹ máa páàkì ẹ̀ lẹ̀ bọ́bá bọ́mbà. Ẹ tún lóògùn tẹ́ ẹ bá mú wá fún màmá, èmi ó gbà á o. Ẹnìkan ní sáàbù fún ọlẹ́bùn, ọmọ tuntun ní màmá. Òní là ń ṣe súnà màmá.
Àwọn èèyàn ti jó.
Àwọn ọmọ Ọládélé Àsúdẹ̀dẹ̀ ń bá màmá jó. Ọmọ Ọládélé Àsúdẹ̀dẹ̀ bọ́lọ́kọ́tọ́ bí ọ̀ká. Màmá tọkùnrin kò lọ́nà tó kú sẹ́kó níbẹ̀rẹ̀ òjá yẹn ni a sì jálè ẹni. Màmá dẹ̀, màmá tó yọ̀ ọ̀yìn, wọ́n dàbí ọmọ 50 years. Wọ́n dàbí ọmọ 50 ọdún. Màmá rí ìtọ́jú, ìtọ́jú tó màmá. Bí ọ̀bọ wa, màmá mo bá yín dúpẹ́ o lọ́wọ́ eléyìí. Ìyá alálùbáríkà bá yín dúpẹ́. Inú yóò máa dùn. Oúnjẹ àgbàlagbà náà ni kó máa rí dùnú. Wọ́n rí dùnú lára ọmọ. Àwọn ọmọ náà ń bá màmá jó. Ẹ wọ́n bàmí bàbá ẹ̀ bá délé mẹ́sẹ̀ bùjó kẹ̀kẹ́. Wọ́n bú kẹ̀kẹ́. Wọ́n bú kẹ̀kẹ́. Wọ́n bú, olórí náà bú kẹ̀kẹ́. Olórí ń bú kẹ̀kẹ́. Ẹ̀hẹ́, màmá olórí ń bujó yẹn kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Ẹ̀yin náà sọ pé pọ̀. Ẹ̀yin náà sọ fún màmá pé pọ̀. Ìyá ògo, àwọn ọmọ ògo. Ẹ̀hẹ́. Yes. Nígbà táwọn afọ àbáni ṣàdúrà tàṣírò retí wọn, iná àládàá fàájì yẹn dọ̀bálẹ̀. Ẹni bá ní ẹ̀bùn tí ó fún màmá, kọ́mọ rẹ̀ máa páàkì ẹ̀. Ìfẹ́ aṣọ, ìfẹ́ báàgì o, ìní gba báàgì fún màmá, ẹ̀ bá fún mi lówó fún màmá yìí gbà. Àbí ká tún gbàwé lẹ̀, màmá ò nílò lẹ̀ mọ́. Ẹ bẹ́ẹ̀ bá gbé mọ́tò wá fún màmá yìí gbà. Ẹ má ra bọ́ wa ìní gbà bọ́, àwọn bẹ́ẹ̀ ló lé màmá. Owó màmí ní kúlà tó pọ̀, wọ́n ní kúlà ńláńlá. Tó bá dásìkò àgbọ̀wọ́ náà lẹ́nu màmá. Àti ìbẹ̀rẹ̀ o, a sì ń bẹ̀yẹ bọ̀ lápò, ẹni ṣe dúdú ni àbí pupa. Ajíṣe bí Ọ̀yọ́ rédíò yẹn Adéyínká Ọlásùnkànmí pẹ̀mbọ.
Bí àwọn ẹni kásá máa ṣe dáadáa, ọ̀gá wa ni náà ló kó adé gbàgede tá a wà yìí. Ọlọ́run ní jó bàjẹ́ fún dáadáa dáadáa láṣẹ Olódùmarè. Gbogbo dáadáa téèyàn máa nínú ayé, Olódùmarè àjẹkọ́wọ́ rẹ̀ ó tẹ̀ ẹ́. Torí pé látàrẹ̀ èmi mọ lórí Ìyábọ̀dé Dòsùnmú, látàrẹ̀ èmi mọ bàmí Fàtáì Olúṣọlá Bándélé Ọmọládélé Asúdẹdẹ bá mi nu idán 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 30 30, idán 30 30, olórí Ìyábọ̀dé Dòsùnmú, idán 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 40 40, idán tó ju bẹ́ẹ̀ lọ, idán tó ń pè dẹ́rẹ́sẹ́ yẹ́sìkẹ̀. Ọmọládé ìyá dáadáa nu, ìyá ògo. Tọ́ba yá màmá ẹ lọ bí tẹ́ ẹ lọ ń jò ní, ẹ lọ ohun tẹ́ ẹ lọ ń jò ní o, ẹ bá ń lọ fáwọn màmá wa. Yes, olú ọgbọ́dọ̀ mú màmá. A máa mú. Yes, a jẹ a mú. Ìyá alálùbáríkà náà ló ń ṣe ọjọ́ bí ìyá àdùnnú lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹ mọ́jọ́ máa ti bà níbi tẹ́ gbẹ́ni kọ́lọ́wọ́ gbọ́ tó gbẹ́ni kọ́lọ́wọ́ ọ̀dọ́ fà á lẹ̀ àníkọ́lẹ̀ Akeem Ọ̀wádé wà. Eba màmá ń ṣe ọjọ́ bí tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti ọba Bímbọ́lá Akeem Ọ̀wádé wà, tó túmọ̀ sí pé ọmọ ológo máa ń rìn pẹ̀lú ológo ni, ológo ló máa ń sọ̀rọ̀ ológo, ṣùgbọ́n olófo ló máa ń dúró. Ọmọ díje yẹn á pààrọ̀ orin yẹn, tó bá pààrọ̀ ẹ̀ tán, táwọn àfáà bá ti gbórí wọn gbàgede láàrin bíi 20 ìṣẹ́jú sọ́gbọ̀n ìṣẹ́jú, ó ṣàdúrà fún mọ̀mọ́, àwọn àdáfà àjídọ̀bálẹ̀. Àtù èébà ó yẹ sikẹ̀. Ìgbà tí mo rìn lọ́dọ̀ àlájà, ìyá àdùnnú, Ọlọ́run gbọ́dọ̀ ẹnu bọ̀ kùkọ́, inú mi ń dùn, ayọ̀ mi ń kún. À ń bẹ̀rẹ̀ kí ní àwọn oníràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fìyín. Àwọn èèyàn ti ń gbórí wọlé, àwọn èèyàn ti ń gbórí wọlé lọ́yọ̀ọ́. Ọmọ àṣà ọlọ́rọ̀, ọmọ ọ̀kan ló ẹ̀ bọ́. Oríkì bàbá ti dọ́wọ́ mi dáadáa. Ìṣùwà káàbọ̀, ojú òní tì í sà. Ní káàbọ̀ síbí, màmá wa ní mọ́ọ̀tì, mo kí yé ojú òní tì í. Ara òní ní ẹ̀yìn náà, ẹ̀sìn ní mọ̀ nira.
GoFreshNow.com.
Láṣọ lọ́kàn kejì. Mo ń kí alájà bisimilá, mo kí yín. Yes. Bí mo ṣe ń kí alájà olórí Adébòdì yẹn, màmá Àmójúsọ́lá, kí ni mo ń kí Mr. Fẹ́mi Adégòkè. Also, I would like to recognize the presence of our mother, Mrs. Moratiola. Mo ń ṣe bẹ́ẹ̀, mo ń kí Mrs. Olówó Òkèrè, mo kí yín o. Bákan náà mo ń ṣe bẹ́ẹ̀, mo ń. Mo kí yín Ilẹ̀kẹ̀ márùn gbogbo wáyé torí ìtẹ̀mọ́wọ́ dọ̀gbọ́rọ̀. Àwọn náà ní nítorí ọba là ń ṣẹ̀ṣẹ̀ kọ́dúkọ́dú. Nítorí ọba là ń ṣẹ̀ṣẹ̀ kọ́dúkọ́dú. Ọba tó ṣe bẹ́ẹ̀ sí torí pé ṣe wọn ni ọmọ ẹlẹ́kùnrin elédì. Mo kí yín o, màmá ojú òní tì yín. Nílé bàbá tó bí màmá lọ́ba. Àwọn náà lọ́ba.
على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Ẹ jẹ́ á tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Ó kú ẹ̀kan. Ẹ jẹ́ á tún sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Èyí tó jẹ́ kí á gba ibi àsàlátù wọlé, wọn náà ní pé téèyàn bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó sì fẹ́ kọ́ lọ́run fún un, ẹni tọ́lọ́run wò tíjú mọ̀yàn la lè yàn rán sí i. A ní fi orúkọ àná Muhammad ká tì ṣáájú síwájú Ọlọ́run. Gbogbo ń tá a fẹ́ béèrè fún. Man sukiritu hindahu falamu yusalli alayya. Ọlẹ́ni tí wọ́n ń pè ní ahun kìí ṣe pé ẹni tó mú nǹkan dání ta ní fún wa tó wá ní òsì eléyìí ń káhun. Torí pé tó ní kó fún ọ èyí tó tó láwùbáríkà ju tiẹ̀ lọ ń bẹ lọ́dọ̀ ẹlòmíì. Àmọ́ ànábì ní ẹ sọ pé sallallahu alayhi wa sallam. Ànábì ní olórí ahun èèyàn náà lẹni tí wọ́n dárúkọ èmi ànábì lọ́dọ̀ rẹ̀, ó sì fetí rẹ̀ gbọ́, kó wá lè sọ pé sallallahu alayhi wa sallam. Màmá wa ẹ sọ pé sallallahu alayhi wa sallam. Ẹ tún sọ pé sallallahu alayhi wa sallam. Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí sallallahu alayhi wa sallam. Ọ̀nà ti túrò báyìí. A dúpẹ́ fọlọ́run ọba, ọba tó ní gbogbo kápá pátá látòkè délẹ̀. Màmá wa di 85 years àbí ẹ̀kọ́.
Alhamdulillahi Rabbil alamin ala in'amihi bibaqahi ruhi fil jasadi.
A dúpẹ́ fọlọ́run ọba, ọba tó já sí pé ńjọ wọn bí màmá wa, wọn lọ́dọ̀ ọmọ ọdún kan, ta ní mọ́nítọ̀ màmá òun náà ní Allah. Wọ́n ní màmá dọ́mọ ọdún kejì, wọ́n ní ọdún 20 ọdún, wọ́n ní ọdọ́gbọ̀n ọdún, ta ní ẹni tí mọ́nítọ̀ màmá náà lọ́lọ́run.
Alhamdulillah Rabbil alamin ala
Ọwọ́ amọ́nítọ̀ màmá títí tí wọ́n fi débi wọ́n dé lónìí yìí, ta ló ṣe òun náà ní Allah.
in'ami bibaqahi ruhi jasadi.
Ẹ̀rẹ́kọ̀ọ́ jẹ́ àtúnṣe pé alhamdulillahi rabbil alamin.
In'ami bibaqahi ruhi fil jasadi.
Adúpẹ́ fọlọ́run ọba, ọba tó já sí pé gbogbo ètò sí lọ́dọ̀ ẹnìkan, mímí òkè mímílẹ̀ wa nígbà tó bá ló tó, ẹ̀dá kan ò lè pé kò tó. Nígbà ọba ní máa lọ, ẹ̀dá kan ò lè pé máa lọ.
Alhamdulillahi Rabbil alamin ala.
Àwa dúpẹ́ fọlọ́run ọba náà, Ọlọ́run kó ṣàlékún ọpẹ́ wa.
Àmín.
Lẹ́yìn tá a dúpẹ́ fọlọ́run, a ti sàṣàlátù fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí wọ́n jẹ́ ká mọ ànábì ní ètò kan, àwọn náà làwọn afọ àwọn ọ̀gá wa. Bàbá wa àgbà Mọ́mú Sábó, Adamallahu ayatahu, àwọn tí wọ́n kù láyé àléfà, Ọlọ́run wọ́n ti mú ọkùnrin bẹ́ẹ̀ báyìí.
Hayatahu wa dawlatahu. Qad mata qawmun wa ma matat fadailuhum
Bàbá wa àgbà, bàbá wa àgbà tí wọ́n bí àléfà tó wà ń bẹ̀ lónìí, àwọn náà jẹ́ àmọ́ àléfà tí ọba sí ọlá àti ọ̀tá ni ọba jẹ́ àléfà.
wa qawmun wa hum fi nasi amwatun
Bàbá wa Ìmọ̀ràn náà, gbogbo olú Sábó yìí àwọn Ọlọ́run fi lé lọ́wọ́, àbí yàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kò sí yàn bẹ́ẹ̀.
wa qawmun.
Ọlọ́run kọ́ bá ní sàlékún kẹ́ bàbá.
Àmín.
Àfi ti àwọn bàbá wa àgbà Ìmáàmù Sábó àléfà àfi tọrọ fún àwọn tí wọ́n kó àwa náà. Bàbá wa àgbà Muhammadu Tihamiyu Mujere ọlá mímọ́ ọlá ní sọ́wọ́. Bàbá wa àgbà níwàrú, bàbá wa àgbà àti gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ tún orí kálukú ṣe, Ọlọ́run kó bá ní sàlékún dáadáa wọn.
Àmín.
Lẹ́yìn náà àwọn òbí nìkéní kejì, Ọlọ́run dáadáa wọn lára wa náà ní. Wọ́n bá ti kójú wa, wọ́n bá ti yẹ ẹ́ lẹ́mìí kan wa ní màmá rẹ̀ ló ṣe báwọn, bàbá rẹ̀ ló ṣe báwọn. Pàápàá jùlọ ààyè tí màmá wa dé lónìí àti bọ́lọ̀ ń ṣe ṣe wọ́n yìí, àdúrà bàbá tó bí wọn àti ìyá tó bí wọn lọ́kọ́kọ́ gbà lórí wọn.
Alhamdulillah.
Àwọn tí wọn ní Ọlọ́run kó bá ní kí wọn lálẹ́ kìámọ̀.
Àmín.
Bàbá àti màmá tó bí yín, màmá wa, Ọlọ́run ẹ̀yìn wọn ló dáa tó báyìí, àdúrà wọn gbà, Ọlọ́run bá ní sàlékún kẹ́ wọn. Àwọn tí wọn bí ẹnì kọ̀ọ̀kan tí a náà ta wà ń kalẹ̀, Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn.
Àmín. Àmín.
Bárúkọ ọlá ayé kan sọ rẹ.
Àmín.
Ọkọ wọn, ọkọ màmá tó Tó jẹ́ màmá tí ń ṣe báyìí dè lónìí. Ọlọ́run dákun àbẹ̀ọ́ má dàgbà rú mọ́ ọ lọ́wọ́. Wọ́n ti lọ àlèkè àmọ́ Ọlọ́run kó bá ní kẹ́ wọn, Ọlọ́run kó bá ní gẹ̀ wọ́n.
آمين. آمين. آمين.
Gbogbo àlèkè àmọ́ tiẹ̀ ti kún pọ̀.
Ó ti kún.
Èmi tí mo jókòó iná bàbá mi náà ń bẹ lọ́hùn. Ẹ̀ẹ́dẹ̀yìn náà bàbá náà ń bẹ lọ́hùn.
Gbogbo wọn kún ọ̀hún, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àtìyá náà wà lọ́hùn. Gbogbo àwọn tá a ní lálèkè àmọ́. Ọlọ́wà Abduljalil Ológúnmọ̀.
Ológun mọ̀.
Allahumma qaddaru anasumu sábàbù.
Allahu qadaru wa annasu sababu.
Ẹ̀yin ni onísábàbí wa láàyè yìí. Ọlọ́run má dàgbà rú mọ́ yín lọ́wọ́.
Amina.
Ogun tí ń jẹ́ràn àpadà sí ikú ọlọ́mọdé wọlé tọ̀ yín.
Amin.
Wọ́n fi yín lẹ́ngbà kọ̀ọ̀kan.
Amin.
Ọba tó ní kí ìwà yín kó ṣe déédéé tí màmá wa gbà. Látara èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ jẹ́ ẹ̀sìn tó ń kanjú ẹ̀jẹ̀ ni tí máa jẹ gbogbo ẹ̀ wùrùwùrù gbogbo ejò jíjẹ ní ọ̀mẹ́tọ́tọ́ àti tí ọ̀tọ́ gbogbo ẹ̀ hàn hàn ní. Ọba tí ò ṣe yín bẹ́ẹ̀ ẹni máa wí ẹ̀yin lẹ́rán mi ń sẹ́ o, ọlọ́mọdé ń sì wí o, Ọlọ́run kún èmi náà kó ṣàánú tèmi náà.
Amin. Amin.
Àwọn àfáà wa tí wọ́n ń ṣe atóhùnṣe pẹ̀lú mi, àfáà wa sọ́ọ̀dì àbí bẹ́ẹ̀ kọ́ yìí, Ọlọ́run sì ní ọmọ yẹra wọn.
Amin. Alhamdulillah.
Akẹ́ màmú wa náà o. Àfáà wa bisimilahi layla.
Bismillah ar-Rahman ar-Rahim.
Àwọn tá a tọrọ fún tiẹ̀ tí bọ́tàlì kìá mọ́ Ọlọ́run kọ́ bá ní mọ́lá dáa rẹ̀ báwọn.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم ينزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر سلام حتى مطلع الفجر.
الملائكة والروح فيها بإذن ربي من كل أمر سلام هي.
آمين.
Naam. Màmá wa ọlọ́jọ́ bí. Oníkọ́ni 17 ni.
17 náà ni bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sì fi ọ ẹ fèròǹgbà tí yín bọnú ètò Ọlọ́run.
Allah.
Fífi bọ bẹ̀tẹ̀ Ọlọ́run wa yọ sọnù.
ويابى الله إلا ما أراد.
Yóò wá gbé nǹkan míì yóò gbé bọbẹ̀ fún. Ní táwọn wàkàrí ha tí ò tó bẹ́ẹ̀ kọ́ máa ń ṣe ńtọ́lọ́run bá gbé bẹ́ẹ̀.
Àlọ́sàsì náà ni Allah.
Ọba tí ò yọ èròǹgbà yín sọnù lónìí pé tó bá di on the 17 oṣù kèló oṣù keje màá ṣe ọjọ́ òbí ń pe àwọn àfáà wọ́n tún wá ṣàdúrà fún mi pé ìṣe.
Allah. ويابى الله إلا ما أراد.
Ẹ̀yin àti àwọn tẹ́ ẹ jọ mọ́jọ́ mọ ọ̀kan dá mi lójú púpọ̀ màmá wa àgbà tí mo fi tí màmá sọ yìí pé ọjọ́ wo ni mú àtọ̀ wá da ọjọ́ òní rú mọ́ yín lọ́wọ́. Èyí tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́?
Alhamdulillah.
Ọ̀tọ́pẹ́ wájú Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ já sọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Tí gbogbo àwọn yìí nínú àdúrà bẹ̀rẹ̀ nu, àdúrà bẹ̀rẹ̀ nù,
Nínú àdúrà bẹ̀rẹ̀, àdúrà bẹ̀rẹ̀.
èròǹgbà wa tọ́lọ̀ ní ọjọ́ra wọn yìí falilahi alhamdu.
Alhamdulillah. Yuridu limari ayuta
Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ẹ jẹ́ apẹ́ báwọn.
ويابى الله.
Lẹ́yìn náà 1,000 nìkan kọ́ wà, báràkà ti tó tẹ̀lé owó òun. Wọn láwọn òkúta tọrọ fún màmá wa nu, wọ́n ti kọ́kọ́ fi 1,000 lẹ̀, wọ́n ló wọ àwọn òkú ní. Bàbá wa bisimilayi wọ́n ní 500 naira tó tẹ̀lé wọn, àwọn fi tọrọ fún wọn.
Bàbá àgbà bi'idhnillah. Ọlọ́run kọ́ bá ní yá fi wọn.
Abdulwahab
Yuridu limari
Afọlábí ọmọ aláre, ọmọ aláre lọ́yọ̀ọ́, àní ẹtún ní 500 naira yìí. Gbogbo wọn látòkè délẹ̀ ẹ̀rí nǹkan báyìí, Allahu Akbar.
gbogbo wọn lápapọ̀.
Màmá tó ní gbogbo àwọn ọmọ gbogbo Ọlọ́run ọba rán yàtọ̀ fẹ́ni Ọlọ́run rán.
Ó farawé bó ṣe jẹ́ ni.
Màmá wa bí sínú láàyè gbogbo tí ń jẹ́ra àtúbọ̀tán Ọlọ́run ní jẹ́ wọlé tọ̀ yìí.
Àmín.
Níbi ẹ bá dé yìí, tálàfíà ara sì tó ń bẹ lára yín tí màmá wa sì tó ń ṣe nǹkan tẹ̀sí tó jókòó báyìí. Nítòkù tẹ́ lò pẹ̀lú sẹ̀mí tẹ́ lò ẹ̀ ní lò nínú ìnira.
Àmín.
Àwọn ọmọ òsì ní rí yín kí wọ́n bú ẹkún.
Àmín.
Ẹ̀yin náà ò ní rọ́mọ ká ẹ bú ẹkún.
Àmín.
Ẹ wà látúbọ̀tán dáadáa.
Ẹ̀dá kan bá wọn ṣe àmín ẹ̀dá.
Àdínì gbè yín. Ẹni.
Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi alamin.
Alhamdulillahi Rabbil Alamin.
Arrahmanir Rahim.
Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا.
Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Akí àwọn afáwa Muhammadu Dáhùn akíyan ẹ̀ra
بكل لسان بل بكل جوارح نقول لكم أهلا. Lu aṣọ wọn ní ká lu aṣọ.
kò ní sọ́ọ́ mọ́. Àwọn Ka àwọn afáwa Muhammadu Sọ́ọ̀dì ń ka Al-Qur'ani fún wa. Ẹ̀dá kò lè
لساني بل بكل جواب وسلام ومرحبا.
Akéwọlé.
الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. صدق الله مولانا.
Ìdùnnú àwa látòkè délẹ̀.
Ìdílé ó ti dára kó má bàjẹ́ mọ́. Ti dára kó má bàjẹ́ mọ́.
Gbogbo ẹ̀yin màmá wa.
Gbogbo àwọn tá a jókòó lápapọ̀.
Gbogbo àwa tá a jókòó lápapọ̀. Màmá wa gbà.
Màmá wa wọ́n ní owó 500 naira owó àdúrà bẹ̀rẹ̀ àti Al-Qur'an.
Wọ́n ní 500 naira owó àdúrà bẹ̀rẹ̀ àti Kùránì. Gbogbo àwa tá a wà ń kálẹ̀ dákun táyé sí ọmọ màmá.
Rọ́bì
Gbogbo wa náà lọ́mọ. Tá a jẹ́ gbogbo ọmọ tí màmá bí lápapọ̀.
bílẹ̀ Qur'ani Hasanu Sani.
À ń retí yín ẹ dákun.
Rọ́bì amúná bílẹ̀ Qur'ani Hasanu kutubi lẹ́yìn.
Màmá wa gbà ẹ sì yá lóko yín.
Hasanu kutubi lẹ́yìn.
Alájà Fátímátà
بالقرآن هيا
èyí tí ọkọ́kọ́ sọ fún mi nu ẹ̀yin mọ̀ pé Alájà Fátímátà mẹ́ta rẹ̀ ń wá sí gbọ́ Alájà Fátímátà
Àwọn ìyá wa yìí wọ́n láwọn
gẹ́gẹ́ bọ́lọ̀ ní ẹni Ọlọ́run bá kẹ́ kó ṣe kí ni wàhájú baytallahi liman istata'a ilayhi sabila bọ́ bá akbar ọmọ màmá àná ti débi 1,000 naira.
bàbá ilayhi sàbíìlà Allahu Akbar. Kanú àwọn màmá náà ni àwọn náà ti débi ló 1,000 naira.
Ọmọ màmá ìyá ló ń gẹ̀rí ìyàwó màmá àná ti débi.
Ìyàwó màmá àwọn náà ti débi àgbà wọn láwọn ti débi yìí àwọn ti fi ráyàn.
Aya ẹja ti Suratul Fatiha kábọ̀wọ́ rẹ̀ bọ́jú. Bismillahir Rahmanir Rahim.
Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Alhamdulillahi Rabbil Alamin.
Ar-Rahman Ar-Rahim.
Arrahmanir Rahim.
Maliki Yawmiddin.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ jàmáà alálùbáríkà. Pẹ̀lú àpọ́nlé àti ìyà àtẹ̀yẹ tọ́lọ̀ ń fún yín, kàrámà náà ní bàjẹ́.
Àmín.
Ẹ bá wa dúpẹ́ láàyè yìí.
Wọ́n bá wa dúpẹ́ fọlọ́run.
Ọlọ́pẹ́ sì lẹ́yìn náà, ẹ mà bẹ́ẹ̀ ti yànnà náà pẹ́.
Allah.
Ìdìnnà siratal mustaqim.
Siratal mustaqim.
Ọ̀ya.
أعوذ بالله من الشيطان. Nǹkan méjì ní nǹkan yìí máa dálẹ̀ afọlógún yìí máa dá ọpẹ́ lè sì máa jẹ́rù ọmọ abáyàn torí yẹn máa wọjọ́ orí téèyàn ń ṣe ìyẹn tó wá máa wò kí ló tó kù tí màá lò nísìn sàmà pẹ́rù bíbá ni.
Máa dálẹ̀ sẹ́yìn. Allah. Allah. Ìwọ máa bàyàn.
A máa kí Ọlọ́run akí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Káwọn bá gbọ́n bẹ́ẹ̀ bàbá wo ológun mọ̀ ní kalẹ̀ ọlọ́mọdé àyè lọ́rọ̀ ru o.
Àmín.
Ìtọ́nà ti ṣe kò ní bàjẹ́ wala Ànábì Muhammad wala hawla wala quwwata.
Àmín. Àmín. Illa billahi aliyyil azim.
Bákan náà afa àwọn olókè ọlọ́mọba gbàdúrà yín ìmáàmù làwọn náà ọlọ́mọdé yóò tì yín láyé wala wà jísẹ́ Ànábì Muhammad.
Àmín. Àmín. Àmín.
Àfa àwọn tí wọ́n ń sọ ìrọwọ́ yìí tí wọ́n ń pò ìmáàmù náà ni ọlọ́mọdé àyè lọ́rọ̀ rú láyé ìtọ́nà ti kò ní bàjẹ́ la hawla wala quwwata.
Bó ṣe jẹ́ nù. Àmín. Àmín. Illa billahi aliyyil azim.
Bàbá wa wọn ni a dúpẹ́ ni
Wọ́n ní adúpẹ́ ni.
màmá wa tí wọ́n ń ṣe ọjọ́ òbí lónìí màmá
Màmá
ó kọ táwọn mọ̀ wọ́n sí nínú àdúgbò yìí náà ni ìyá tútù.
ìyá tútù. Ìyá tútù.
Ìyá tútù àmọ́tò wọn nù àbá. Mo sọ̀rọ̀ káfá nìkan jò ní pé ńgbà tá a wà ní kékeré níbẹ̀ wọn tí màmá bá ti dé àmọ́ sọ píkọ̀pù wọn ni. Tí a bẹ ní mo dàfa àwọn sáré bọ́nu. Láti gbà náà ni mo ti màmá tàtà àwọn tó bí wa tẹ́ dùn ní.
Allah.
Àwọn òní jọ́pẹ́ náà wọ́n bàjẹ́ láíláí.
Àmín.
Màmá ẹni tí màá ná ni màmá. Tọ́lá ẹ̀ ní wà wọ́n délé kí wọ́n fún yín lówó. Sí òkúrò àbá.
Allahu akbar.
Ẹni wọ́n ní wọ́n wá kí wa wọ́n tó bá fún wa lówó.
Allah. Ẹ̀dá tó torí Ọlọ́run.
Ní àyè àdúrà ni. A sì fẹ́ kọ́ lọ́wọ́ tí mú màmá kó mẹ́ torí gbogbo ara ń jàǹfààní màmá yìí.
Bó ṣe jẹ́ ọ̀nà Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa.
Ẹni tí nǹkan bá yé dáadáa. Àbá àbẹ́yẹn bá ń sọjọ́ òbí.
Èèyàn ṣàdúrà wọn gba sàrà nítorí pé tó kù téèyàn lè yàn màmá.
Bó ti jẹ́ náà.
Ẹlẹ́ẹ̀kejì àtúbọ̀tán là ń wò yìí fún màmá yìí.
Allah.
Sí gbogbo yẹn náà àtúbọ̀tán yóò rí báyìí.
Allahu akbar.
Ṣàpèjọ yóò kálukú nù.
Kò yẹ nìkan.
Bẹ́ẹ̀ bá wá bì í tọ́wá bì tọ́wá bá màmá. Sẹ́yìn kankan.
Wọ́n ní ẹ̀dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ dàgbà ẹja ẹ bá ẹ̀ka sí màmá báyìí. Màmá ẹ tẹ́wọ́ yín méjèèjì.
Wọ́n ní ẹ̀tẹ́wọ́ yín méjèèjì.
Ìyá mi ìyá yín ká ẹ̀yin rẹ̀ yín bí mi ẹ bá gbé báàgì yín lẹ̀. Ẹ gbé báàgì yín lẹ̀.
Báàgì sórí tébù.
Àlọ́ ló bí èmi. Ẹ̀yin náà wá nàka sí wọn báyìí. Ìbá ẹ yà sọ pé bisimilayi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Ẹ yà sọ pé Allahu.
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 Mọ́kànlá la ṣe.
Mọ́kànlá.
Bàbá Aláàfin tí wọ́n ti lọ́rọ̀ bá foríjì wọn.
Àmín.
Sẹ́wọ̀n kí gbogbo kọ́ ni bàbá Aláàfin.
Allahu.
Wàlẹ́ hàrídùn
Allahu.
Owó ni màmá ti fún wa yìí. Mo wá fẹ́ màmá ti fún wa lọ́kọ́ kálukú náà ní ká dédé owó màmá yìí lẹ́ẹ̀kan náà. Pé àfojúrí yín ọlọ́mọ ti jà fi yín sàwátì o.
Àmín.
Owó nǹkan mọ̀ mú wa nù lẹ́ẹ̀nìkan náà. Ìbá. Allahu ala.
Allahu.
Màmá wa wọ́n ní owó àkọ́kọ́ yìí.
Mọ́mí aláre bisimilayi.
Mọ́mí Láre bisimilayi.
Ìyá Nurudeen.
Ìyá Nurudeen.
Láyé ìjọ́un.
Wọ́n ní láyé ìjọ́un.
Àjọ ń lọ sí Kútọ́nù.
Wọ́n láwọn jọ máa lọ sí Kútọ́nù ni.
Láwọn jìgá kúrò nílà
Màmá wa lákúrò ní láago 10 Lálẹ́ pátápátá.
Lálẹ́. Pé bọ́ọ̀sì lérò 18 káwọn gbéra wa kiri títí lọ́dọ̀.
Bọ́ọ̀sì elérò 18 wọn láwọn wà máa gbéra wọn lẹ́yọ kọ̀ọ̀kan káàkiri káàkiri Ọ̀yọ́.
À ń lọ síbi láti rajà yẹn.
Wọ́n láwọn ń lọ bí àwọn ò ti lè rajà ni.
Dábàá gbéra láago bíi 11.
Wọ́n nígbà táwọn bá gbéra àwọn ó sì láago 11 alẹ́.
Wọ́n ti ṣe express nígbà yẹn.
Express kẹ̀ kejì dé.
Gbé iṣẹ́ yẹn kalẹ̀ àdágbèsè.
Wọ́n láwọn sì ń lọ títí dọjọ́ òní táwọn fi gbèsè kalẹ̀ àwọn ọ̀dà gbèsè.
Àwọn ará Ṣakí là ń gbẹ́rù fún ọ̀sìn mẹ́rù wa rí.
Àwọn ará Ṣakí làwọn máa dó ẹ̀bù ẹrù fún wọn ò sì jí ẹrù àwọn rí.
Láìka dúpẹ́ lọ́dọ̀
Wọ́n ní ẹ tó bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé AlhamduliLlahi rabbil alamin.
Bẹ́ẹ̀ ni pẹ̀lú aláàlẹ́ ìsinmi láì ìyá wọn lájọ ń gbé
Gbogbo wọn ní wọn màmá wa láàrin bisimilayi àwọn làjọ gbéra àwọn làjọ lọ.
Bẹ́ẹ̀ kì í sí nǹkan kan ṣe wá.
Wọ́n ní màmá wa yí àtàwọn àwọn jọ ń bẹ báyìí ni.
Alhamdulilayi ká dúpẹ́ fọlọ́.
Wọ́n ní ẹ tó bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahu Akbar. Owó rẹ̀ ní wọ́n fún mi yìí. Ẹ wàá fẹ́ kówó yẹ ọ́ dárìn. Alájà wa Fátímátà. Màmá àlùbáríkà. Màmá wa ní àkàálẹ̀ yìí. Ẹ rí ní àjò ẹlòmíì àkọ́kọ́ ẹ̀kejì ló ti tán bẹ́ẹ̀. Ọlọ́run wa ní màmá ó bẹ̀rẹ̀. Ǹgbà wọn tó pé ó tó gé àwọn ọlọ́mọ. Wọ́n ní alájà wa Fátímátà tí wọ́n jókòó yìí. Wọn nùyàn tí ń bẹ lọ́dọ̀ àwọn tí ń lọ tí ń bọ̀.
Wà á fẹ́ ṣe ojú ẹgbẹ́ yóò bá mi lójijì ni.
Wọ́n lè táwọn ṣe yìí báwọn lójijì ni.
Ó ní mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe níjọ́ Sunday tí mo wà níwọ̀nba.
Wọ́n náà ti ṣe táwọn fẹ́ ṣe ń jọ Sunday náà pa àwọn èrò níwọ̀nba.
Wọ́n ṣe wá pè mí ní àná pé wọ́n fẹ́ ṣe surprise, mo ní kí wọ́n pè bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n á pe àwọn aláàrùn pé wọ́n fẹ́ ṣe surprise. Wọ́n náà ní kí ni jẹ́ surprise.
Wọ́n sì pé àwọn ẹ̀rọ kó sùn.
Ẹ alájà wa Fátímátà, màmá tó mú 1,000 wá lórí ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ìmísí kan wà ọkàn wá sọ́kàn mi ní pé yìí ni kí n dájú kọ. Ọlọ́run jẹ́ wo àwọn jàmáà sínú gbó. Ọlọ́run má jẹ́ ọ̀dọ̀ la kẹ́ ntẹ́ ẹ̀ ṣe lánàá. Màmá má ti bẹ̀rẹ̀ rán dandan àtúbọ̀tán búbẹ̀ má jẹ́ wọlé tọ̀ yìí.
Àmín.
Bí mo ṣe ń kí yín náà mo kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà tí wọ́n wọlé lẹ́ẹ̀kan. Bàbá wa àgbà nígbà tí. Alhaji wa Muhammadu Yusuf. Alhaji wa Muhammadu Yusuf. Nada. Wọ́n tún ní Gáúsù. Àrẹ̀mọ Gáúsù. Ó kọ ipò o.
Ọ̀pọ̀.
Ó kọ ipò o.
Ọ̀pọ̀ jù.
Bàbá wa Àgbà tí wọ́n wọlé, Ọlọ́run má bà kàrámà ara yín jẹ́.
Àmín.
Ọlọ́run títí ń pẹ̀lú yín látàná tẹ̀ dòní. Gbogbo àdánwò tí ó dé tẹ́ fi wọlé tí wọ́n fi pé ẹ̀ta ẹ̀fí lẹ́jà rí tí wọ́n fi máa gbójú kúrò lára yín.
Kò sí sí yín.
Tí wọ́n fi máa pòṣe sí yín mọ́jọ wọlé tọ̀ yìí.
Àmín.
Bákan ọlá àjẹkọ̀ sóore.
Àmín.
Lílá fi kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد
لكم دينكم ولي دين.
بسم الله الرحمن الرحيم. إذا نصر الله
والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره توابا.
إنه كان بسم الله الرحمن الرحيم. تبت يدا
أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد
الله الصمد لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
Lórí ọ̀tá.
Gbogbo bí ilẹ̀kùn tọ́ta lérò kó ló ń tì í.
Gbogbo bí ọ̀tá ti wò pé òun tì í.
Tọ́lágbára òun ni.
Tó lágbára òun ni.
Láti sin lọ.
Láti sin yìí lọ.
Ọlọ́ba gbàgbára kó lọ.
Ọlọ́ba ń gbẹgbára kó lọ ẹ̀.
Wá dìde lórí ẹsẹ̀ rẹ.
Wàá dìde lórí ẹsẹ̀ rẹ tó jókòó sí ni.
Bọ́lọ̀ bá ṣe kí ọ tó tọ̀nà pé súrà 10 la kà.
Sùúrà 10 ní sẹ́.
Bọ́lọ̀ bá ṣe kí ọ tó.
Bọ́lọ̀ bá ṣe kí ọ tó
Bọ́lọ̀ bá kí ọ kó mú 5,000 naira débi.
Mọ̀ débi o.
O fi wá ṣe gbogbo àlà ẹ̀rọ àpò ẹgbẹ́ náà tó fi lẹ́ẹ̀kan náà. Ẹni àfa gangan tó ṣe pé àjọ mọ̀ ń tà ń ké yìí. Bọ́lá ti pé ọmọ ń pa ó yẹ.
Máa ń fẹ́ jẹ̀bi ìjókòó ká má bàa wá jẹ̀bi ìjókòó. A kí Ọlọ́run kó ètí àwọn àfáà tí ń bá wa kí bọ̀ látàárọ̀. Ó dáa tó tọrọ kí àtìkẹ́ fún àdébà Muhammad kún ètí àwọn àfáà tí ń tún tọrọ bọ̀ náà. Ẹ̀dá kó sọ lọ. Ẹ̀dá kó jáde pariwo Ọlọ́run kan ṣe Allahu Akbar lẹ́ẹ̀kan sí. Ẹ̀dá wa ní àtútù ní ṣe wọ́n ń ṣe báyìí Allahu Akbar. Èyí tí màmá ń ṣe lónìí wọ́n fi ń dúpẹ́ fọ́lọ́ gbogbo àwọn àtọmọ àtọlólùfẹ́ àtọ̀rẹ́ àtẹbí àwọn ọmọ dúpẹ́ àtàwọn àfáà. Ọlọ́run ọba yìí ó ní ọ ó ní ọba tó ga àtúndì ọ̀nbẹ wa títún sọ pé èmi jù èmi jù àmọ́ kò sẹ́ni kan tó lè lọ sí àdìbò ẹ̀dá tó bá Allahu Akbar.
Allahu Akbar.
Ọba yìí náà wà ní
Walidu kalla wala waladu.
Ọba yìí ò níyàwó bẹ́ẹ̀ ni ò ní kò ní òbí kò ní bàbá kò níyà.
Wala waladu.
Akí Ọlọ́run náà kíkì náà fi kí àwọn afa. Ẹ gbogbo ọjọ́ kan kódà kò sí pé báyà wa ṣàdúrà kan tá ẹgbọ́n àbọ̀mọ́ ẹgbọ́n wa sanwó báyìí ẹ kàn ṣe. Al-Qur'an ní innama nut'imukum liwajhi llah la nuridu minkum jazaa wala shukura. Ẹ gbogbo oṣù kankan ẹ kàn sáà ń ṣe ti. Ètò àkó bàbá wa ìmáàmù ológun mọ̀ àbọ̀ olókè o bàbá wa ń kalẹ̀ bàbá mi náà sára àwọn àfa wa tí wọ́n ṣètò náà lẹ́ẹ̀kan. Pẹ̀lú àwọn tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀. Mélòó mélòó òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Ọlọ́run wa sọ lò lò tọ́lá ẹ wá tó lò pé bàbá èèyàn lọ bí àràgbára Ọlọ́run kó tó máa bá yín.
Àmín.
Nítorí ẹgbẹ́ ìgbà kí àwọn Ọlọ́run bá yín bá yín tó máa bá yín. Àfa wa gbádùn bẹ́ẹ̀. Àfa wa ni máa tọ́ ẹ̀rọ hú.
Tọ́ba ti máa dirú.
Kàtà kàfí bẹ́ẹ̀ ti kọ́ ní. Wọ́n tún máa gba ìwọ́dùn bẹ́ẹ̀ náà ẹ̀sán bẹ́ẹ̀ afẹ́ gbowó ilé Ọlọ́run lórí ìdúró mi ìṣẹ́jú kan báyìí náà. Kọ́mọ́ wa má sẹ́kọ̀ ẹnìkan kan tí ò ní san owó ilé Ọlọ́run owó ilé Ọlọ́run mọ́sálásí ni o mọ́sálásí ni lọ.
Ẹ jọ̀ọ́ bá a ṣe parí bá.
Fẹ́ yẹ wọ́n lẹ́nu. Ṣùgbọ́n nígbà tí màmá ṣe wàhálà yìí síwájú ẹ wá ò bọ́rọ̀ màmá ṣe rí lẹ́nu. Ah, màmá mo bá yín dúpẹ́ o. Ọlọ́run bínú yín ṣe ń dùn yìí Ọlọ́run ní èrò ìbànújẹ́. Gbogbo òkè Ọlọ́run ọba ó jáde lára yín lọ́kùnrin ni lóbìnrin ni torí pé wọ́n ń ká mi lójú.
Torí mo ní tí mo fẹ́ sọ tó pọ̀. Ní lọ́kùnrin ni, lóbìnrin ni, lọ́mọdé ni, lágbà ni, àtàwọn ọmọ àfẹnubí. Ọlọ́run ẹ má jẹ́ kí kankan nu wa, má jẹ́ àsọkùnrin yín lójú. Ya wadu, ya wadu, ya sal arsil majid, ya fa'alu lima yurid, as'aluka bi izzika alladhi la yurad, wa bi mulkika alladhi la yudad, wa bi nuhrika alladhi man arkana arsik, an takfiyani sara ma hamman.
Ẹ dákun torí Ọlọ́run, torí àlọ́ Muhammad.
Ya mujisu akisini.
Aya bàbá bisimilayi ṣe jẹ́ ọ̀rẹ́ màmá, àwọn ẹni kọ́ bẹ́ẹ̀ sọ nípa màmá. Ẹ dákun, ẹ má bù mọ́ o, ìṣẹ́jú àti pẹ́. Wọ́n láwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Wọ́n nítorí pé ìwà táwọn wà lónìí, wọ́n ní nípasẹ̀ oore ọ̀fẹ́ Olódùmarè ọba ni. Wọ́n ní kí gbogbo èèyàn tó wà bí ẹ bá ń yin Ọlọ́run lógo. Ẹ wọ́n yẹ bá ń yin Ọlọ́run lógo. Wọ́n láwọn pọ̀ lọ́wọ́ Ọlọ́run táwọn ọjọ́ máa ń tẹ̀léra wọn. Wọ́n ní lónìí ọ̀rọ̀ níwọ̀n làwọn máa sọ. Wọ́n lọ́rọ̀ pọ̀ torí báwọn ti jọ wà tipẹ́. Wọ́n ní kò sí tó jọ padà kó sì dìde ọpẹ́. Wọ́n ní gbogbo àwọn táwọn jọ wà nígbà wọ́n ní á ti kú. Wọ́n láwọn dúpẹ́.
Mo wà níbí. Ìyá yìí jẹ́ ìyá tó jẹ́ abiyamọ púpọ̀ púpọ̀. Màmá mọ iyì ọmọ wọn dẹ̀ mọ rírì ọmọ ọ̀dọ́ wọn lèmi gbé láti kékeré. Àwọn náà wò mí. Tí mi ìbá gbé lọ́dọ̀ wọn, ó ṣeé ṣe kí n má wà nírú ipò tí mo wà lọ́jọ́ èyí. So ẹ bá mi yin Olúwa lógo. Ọpẹ́ ní fọ́lọ́run. So màmá jẹ́ èèyàn tó ní inú fùfù tí wọ́n tètè máa ń bínú. Màmá ò ní inú tán máa ń gbé ọ̀rọ̀ sí débi tó máa fi èèyàn kan sínú pé ó ṣẹ̀ mí, ó kú bí tí màá gbé gbà. Màmá ò kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Màmá máa ń ṣe kí ni? Màmá tí o bá ti ṣe màmá, wọn á jẹ́ kó o mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé n tó ṣe yìí o, ó kù díẹ̀ káàtó, wọn á dẹ̀ gbé kúrò lára. So màmá abiyamọ gidi ni tí wọ́n ń ṣètọ́jú ọmọ. So ẹ bá mi kí hallelujah mẹ́ta, hosanna mẹ́ta, ìyè mẹ́ta.
Àsàlátù fànàbì. Ẹ̀rí ìyá tó jókòó yìí, ìyáálé mi ni, obìnrin ọkọ mi ni. Ọwọ́ rẹ̀ mo sì bí gbogbo ọmọ mi sí. Gbogbo wọn ní ẹ̀sìn yàn tí wọ́n yanjú. A sì dúpẹ́ fọlọ́run. Bí ìyá ọkọ mi ṣe wí lẹ́ẹ̀kan náà ni, wọn ò nínú tí wọ́n máa di ọ̀rọ̀ sí. Ìgbà tẹ́mi dọ́dọ̀ wọn, ẹni tó jọkọ̀ mi ní mi ń fi ọwọ́ fún ọmọ ní, ah, ìyá tí ń ṣe dáadáa báyìí. Àwọn gangan ni wọ́n fẹ́ mi, mo sì wà mọ́ wọn, mo sì gbádùn wọn. Ẹ̀mí wọn wà gùn jù báyìí, kò wá ní gùngùn yà. Wọn kó wá ti wù rẹ̀ kí wọ́n pẹ́ láyé tó wò ní sunkún lórí ọmọ. Gbogbo aṣọ ìbora rẹ̀ kò ní rẹ̀ mọ́ lójú lágbára Ọlọ́run. Ọlá mọ́ṣálà lákùúwàtà ìlà ìbílẹ̀.
Àdúpẹ́ mọ́.
Hallelujah. Ẹ bá mi kí hallelujah. Ẹ bá mi kí hallelujah. Ẹ bá mi yọ̀bú ànábì. Ẹ bá mi yọ̀bú ànábì. Ẹ yọ̀bú ànábì. Tí ẹ bá sọ pé ọwọ́ ọ̀tún màmá, èmi rèé.
Okay. Okay.
Ìyá nìyá mi, my mother. Ẹ bá ń kọrin.
Ìyá nine mother.
Ìyá nìyẹn o. Ìyá alálùbáríkà ni wọ́n.
100.
Ìyá alálùbáríkà ni wọ́n. Bí wọ́n ti wà yẹn, kò sí tí wọn ò lè fún yàn.
Ẹ tún sọ Èkó bí wọ́n ṣe wà yán.
Bí wọ́n ṣe wà yẹn, kò sí tí wọn ò lè fún yàn.
Màmá ní Ọlọ́run ni wọ́n ń dá gbogbo ogun yẹn padà sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́dọ̀ Ọlọ́run.
Yes, yes.
Bí ọmọ mi tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀. Béèyàn bá dẹ̀sẹ̀ wọ́n, ẹsẹ̀kẹsẹ̀ náà lẹ́ẹ̀tì rí i lójú, kìí ṣe pé wọ́n mọ fẹjọ́ sùn káàkiri, ó ti mọ̀ pọ̀ ṣàìdá.
Èyàn ti mọ̀ kó ń sá ìdá.
Bí wọ́n ti jẹ́ ìyá mi yìí, àmọ́ já o. Gbogbo àwọn èèyàn mi náà ni wọ́n mọ̀ o.
Wọ́n mọ̀ pé máa ń jà.
Bàbá sì ti jà báyìí, á tún parí kan wa. Ìsọ̀lá gàngán mọ̀. Bàbá ń ṣẹ̀dá. Àwọn kan mọ̀ yìí pé bàbá ti jà báyìí, á sì tún parí nǹkan wa.
Àdúpẹ́.
Ọlọ́run wá jẹ́ mi wọ́n gùn fún wa.
Àmín, àmín, àmín.
Kò ní gùngùn yà, wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Àmín ya Allah.
Wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, wọn ò ní mọ bójì ọmọ.
Àmín ya Allah. Àmín ya Allah.
Ẹ ní mọ bójì ọmọ ọmọ. Lágbára Ọlọ́run àlà àti gbogbo àwọn tá a wá bá wọn ṣàjọyọ̀ náà, nǹkan ò ní í ṣe wá o, kò sì
Ọmọ 4 naira. Ee.
Ní sọmọ wọn, ẹ̀mí yẹn wà gún o.
Ọmọ balẹ̀
Ẹni gbúrò kèrè banújẹ́ o.
Àmín.
Ẹnì kọ̀ọ̀kan wá àní gbúrò kèrè banújẹ́.
Àmín.
Ọlá aláwùlà wàlá kùátà ilá bìlà ilẹ̀ àti. Ẹ bá mi kí hallelujah.
Hallelujah.
Ọlọ́run ṣeun o. Gbogbo àwọn ọmọ tí wọ́n ronú èyí kan mọ̀mọ́ àní gbókèrè ìbànújẹ́ lérí.
Àmín.
Ọkọ̀ láwọn ọkọ̀ ládélé.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí wọn sì gòkè.
Àmín.
Èmi lọ́wọ́ ọ̀tún mọ̀mọ́ ní.
Okay.
Mọ̀mọ́ dáa púpọ̀. Kò sí tí ò lè ṣe fún yàn. Àmọ́ onífùfù ni wọ́n. Tẹ́mi bá ti fẹ́ tọ́, èmi ò ní kà kọjá bá ti kírun tán ní kí. Tí ẹ̀ bá ti kí báyìí, bí ti ń pè mọ́mù ní ọmọ pé báyọ̀. À wọléwọlé ò kí mi o. Ìmọ̀ tí mo ṣe fún o, wà ní sọ́kọ̀ mọ́ tó ṣe lánàá ní.
Àbí?
Lọ kárí sí. Iṣẹ́ máa hùwà rẹ̀ nù. Tó yá dáadáa ni. Ọlọ́mọdé ọ̀rá rẹ̀.
Àmín.
Àgbáyọwọ́ kọ́wọ́ ọlọ́mọdé ọba wọn.
Àmín. Àmín.
Ìyá tí wọ́n sọ̀kò kọ́ ọlọ́mọ sáyé wọn bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Wọ́n rúbọ ọlọ́njẹ́ wọn sọ̀.
Àmín.
Lérí ọmọ kò ní jẹ̀kọ̀rọ̀.
Àmín.
Kò ní gbókèrè bá ní.
Àmín.
Inú wọn ó dùn dọjọ́ alẹ́.
Àmín.
Tiwa náà ò ní bàjẹ́.
Àmín.
Ọlá aláwọ̀.
Wala wala quwwata illa billah.
Àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa fún àǹfààní tí Ọlọ́run fi fún wa láti wà níbí báyìí lónìí. Mo jẹ́ ọ̀rẹ́ ọmọ màmá, ṣùgbọ́n nígbà tí èmi ò kì í ṣe ọ̀rẹ́ ọmọ màmá nìkan o, mo tún jẹ́ ìyàwó sí wọn, ìyálé làwọn jẹ́ sí mi. So àgbà tí mo ti mọ̀ wọ́n, tí mo dẹ̀ mọ̀ màmá náà, tí màmá náà dé, màmá ò lè ṣe kí wọ́n máa pè wọ́n. Tó bá ti mọ nọ́mbà yín báyìí, wọ́n máa máa pè é ní. Tí màmá bá ń ṣe voice note báyìí, ẹ máa rò pé àwọn young boys and girls tí wọ́n máa ń ṣe voice note sára wọn ni. Wọ́n máa sọ̀rọ̀ tó dẹ̀ máa clear kétékété.
Wọ́n mọ fóònù lò.
Wọ́n mọ fóònù.
Ìdá ìsọ̀rọ̀ pé màmá já.
Màmá já.
Ok. Wọ́n ní màmá ẹ sọ pé pọ̀.
Wọ́n mọ fóònù lò dáadáa.
Ọmọ ọlọ́jọ́
Wọ́n máa sọ̀rọ̀ clearly, wọ́n dẹ̀ máa kíyàn. Gbogbo ọdún tó bá ti ń dé báyìí, wọ́n máa kí wa, wọ́n máa ṣàdúrà, wọ́n máa gbàdúrà fún àwa ọmọ mi náà. So mò ń fàsìkò yìí gbàdúrà fún yín màmá. Ẹ jẹun ọmọ pẹ́.
Àmín o.
Kòrò lẹ́nu yín o.
Àmín.
Ẹ sì ní jẹ́ nínú ìdùbúlẹ̀.
Àmín.
Orúkọ Jésù, ìyà tẹ́ jẹ lórí ọmọ, ẹ ní jẹ́ ìyà lọ́wọ́ ọmọ.
Àmín.
Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí.
Àmín. Àwọn àna.
O mama o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá Taofiki.
Ọlọ́njà ṣe kò gẹ́rẹ́ ẹ̀yí kámẹ́rà sí màmá.
Láyé Taofiki o.
Ọlọ́njà ṣe kò gẹ́rẹ́.
Kò gẹ́ owó, kò gẹ́ ọmọ.
Ọlọ́njà ṣe kò gẹ́rẹ́.
Ọlọ́run jẹ́ ń ṣe kò ń gẹ́rẹ́.
Ọlọ́njà ṣe kò gẹ́rẹ́.
Ọlọ́run jẹ́ ń ṣe kò ń gẹ́rẹ́.
Àbọ̀ṣẹ́jú.
Sábà mọ̀ yìí, ọmọ tó ṣe é tọrọ ni. Èmi lèmi fẹ́ ọmọ ọmọ wọn lóbìnrin. Mo dúpẹ́ fọlọ́run torí pé mo ní àwọn àna rere. Máyì dá, mo fẹ́ sọ nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ìyá tó ń ṣe àdúrà ni. Àdúrà mọ̀mọ́ pọ̀. Every on the first of every month, wọ́n yà á sì gbé, wọ́n á pè mí. Tí ì bá gbé kọ́, wọ́n á tún ṣe voice message sí mi pé mo ní kíyìn náà ni o, sálàáfíà ni o, bye. Àwọn ṣe bye, wọ́n ṣe àsìkò yìí, àwọn ṣe bye. Wọ́n ṣàdúrà, wọ́n ṣàdúrà, wọ́n ṣàdúrà. Wọ́n jẹ́ abiyamọ tòótọ́. Abiyamọ tòótọ́ ni màmá o. Ohun tí o ṣe àpékè àmọ́ ìwà tó dì fáwọn ọmọ yìí, ògbó ìyá Mojí báwo, ìyá Ṣẹ́gun, mo ti di léyìí, mo ti fún ọ léyìí, mo ti fún ọ léyìí. Kí ọmọ wa tó ń dì báyìí àbẹ̀ wá rí ìyá yìí. Á sọ gbogbo ẹ̀ fáwọn ọmọ mi ni, fúnyàwó ọmọ mi, oríṣiríṣi nǹkan mo tún ti rí léyìí, mo tún rí léyìí fún ọ, eléyìí yóò wúlò fún ọ ní kìsì, yóò wúlò fún ọ ní yàrá àgbàlejò. Mọ̀mọ́ jẹ́ abiyamọ tòótọ́.
Wọ́n làwọ̀, wọ́n lẹ́mìí ìfífúnni.
Bẹ́ẹ̀ni, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run ní pé kémi àti màmá àtúmọ̀ra jù báyìí lọ. Fúláàtì tí màmá ń gbé ní sílẹ̀ mi gbé. Fúláàtì tí màmá wà ní sílẹ̀, àwọn ará rẹ́ǹtì lé mi, rẹ́ǹtì lọ́rọ̀ màmá. Màmá sì fẹ́ràn mi gan. Àmọ̀ yìí pé Ọlọ́run tó àtúnjẹ́ káwọn ọmọ.
Wọ́n ń ṣe yín bí ọmọ.
Abẹ́ ọmọ bí ọmọ. Nípa àwọn ìran tèmi ní Ṣakí, màmá ní pé ìran tó da nìran mi. Wípé àwọn ni wọ́n bá bá àwọn ọ̀rọ̀ sí kòtò ọ̀nù. Pé ẹrù àwọn òsì rí. Àwọn aláàjì pàápàá ní Ṣakí. Màmá tó fi láì tó fi gbélé wọn. Àtàwọn ọmọ wa kéékèèké gbà.
Àti wọn padà fi ara wọn. Àìbá gbọ́dọ̀ tóbi.
Wọ́n máa ṣeré bíi fúláwà.
Bí ìṣẹ̀lẹ̀ wa Adúpẹ́ fọlọ́run tó lọ́wọ́ gbàdúrà fún yín pé ẹ̀mí yóò gùn o.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Àmín.
Ẹ pẹ̀ fún wa lórúkọ Jésù.
Àmín.
Inshallah ọ̀nà àlàáfíà tó pé.
Àmín.
Okun yẹn mọ̀ pọ̀ sí.
Àmín.
Àlàáfíà yẹn mọ̀ pọ̀ sí.
Àmín.
Ẹ wá ní mo ní sunkún wa.
Àmín. Hallelujah.
Dúpẹ́ lọ́rùn mi. Tá a bá já, a tún parí ẹ̀. Èmi àti wọn á mọ̀ jà. Àjíjà gidi. Ìyá jọ́jú ò máa ní kí ló tún dé.
Ẹ màmá náà ti rẹ́rìn rẹ́rìn yóò.
Ìyá jọ́jú ṣé wòye ló yẹ sanwó rẹ̀ màá ní ẹ̀yin ò sí ìlú. Ẹ gbọ́ pé kò sówó ń ta. Ẹ dákun ẹ mọ́ ní ńlá o, èmi kọ́ mọ́ kí ẹ̀yin ẹ̀kọ́ mọ́ kí. Nígbà wọn bá sì ti bínú tán, nígbà wọn wá ní ọba amówó tó ní kò tí sówó owó bá sì wà lé àpò wọn. Kéékèèké tá à ń kó káàkiri. Ẹ bá ṣe tẹ bá ń lu àwọn ọmọ yín, wèrè lọ́mọ yìí o, ó ti ń lu ọmọ rẹ̀, ó ti fẹ́ lu pa ìyá jọjú, ó ti ya wèrè. Wọn ya wèrè wọn lù. Èmi ẹnu ọmọ tèmi bàbá èmi ó lu àwọn ọmọ eléyìí wọn burú, èmi ó lù wọn. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa fúnra wọn ni wọ́n á pè wọ́n, wọ́n á bá wọn wí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fún wọn ní ẹ̀mí kí wọ́n fẹ́ràn ọmọ. Màmá, mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ẹ ní rí bànújẹ́.
Àmín.
Ètò tún kù tẹ́ ló ẹ̀tún ní rí bànújẹ́. Lórí ọmọ yín ẹ̀ ní rí bànújẹ́.
Àmín.
Lórí àwọn èso yín ẹ̀ ní rí bànújẹ́.
Àmín.
Happy birthday ma.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé òun náà ni Ọlọ́run lórí ayé màmá wa, torí pé Ọlọ́run fàánú hàn lórí ayé wọn. Orúkọ tèmi ni Pásítọ̀ Mrs. Babátúndé. Mo jẹ́ ọ̀kan nínú ẹni tó ń gbé ní ilé màmá. Mo ti mọ màmá kó tó di pé mo dé bí, torí pé àwọn tó jẹ́ àwọn èèyàn wa tán gbé bí dáadáa wọ́n pọ̀. Tó ìgbà tí mo tún wá dé bí, màmá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Tí inú bá bí màmá tẹ́ bá ṣe kan, màmá lè ṣe, màmá lè kọ́kọ́ dákẹ́ o. Bàbá yẹ màmá ni ẹ̀wẹ̀ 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 mo ti wá yín. Màmá ó sọ nǹkan yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà tí màmá dé láti tírí wọn travel dé, wọ́n ní à ìfẹ́ kí dákẹ́ sọ̀rọ̀, ìfẹ́ kí bí mo ní màmá. Ọjọ́ Ọlọ́run fún ayé ènìyàn ó ti wà ní ọwọ́ ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Pẹ́ lórí ilẹ̀ ayé.
Àmín.
Àlàáfíà. A dúpẹ́ fún Ọlọ́run fún àlàáfíà Ọlọ́run nínú ayé wọn.
Afa Waris.
Wà láàyè Ọlọ́run nínú ayé wọn.
Àmín.
Màmá, mo gbàdúrà fún yín pé ó dára fún yín.
Ìyá Àbàdàn máa bọ̀.
Ọjọ́ alẹ́ yín.
Ìyá Àbàdàn ní orí òní.
Lórí àwọn èso yín.
Ọmọ àjẹgbẹ́jẹ karahun.
Ibi ò ní bá yín.
Àbíkarahun fọ́ọ̀rin mi Ìbàdàn mi sọ̀rọ̀ ọ̀gọ̀.
Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín.
Ìlú Òjó.
Yóò mú pẹ̀lú àlàáfíà.
Ìlú Àjàyí.
Nídàgbé ká fún yín.
Ìlú Ìbíkúnlé.
Congratulations.
Ìlú Àìná Olódògbò kẹrin.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
Dára. Lórí lórí màámi.
Ẹgbẹ́ kìíní ìsẹ́nu kò ní bù yín jẹ. Yeah.
Màámi.
Màmá wa.
Máa ń pè.
Màmá yín màmá wa.
Màmá gbogbo wa.
Ẹsẹ̀ kò yẹn rí.
Ìyá dáadáa. Ìyá aláṣìírí ọmọ. Ìyá aláṣìírí ọmọ. Ó ní ìyá Gani. Ìyá tútùtù. Màmá mi a máa bínú. Èkìtì ni màmá mi.
Èkìtì mẹ́ra bọ̀.
Màmá wa ní ìjọ.
Mẹ́ra sì yín kú ọ̀hún màmá.
Ọlọ́run dá wọn ní akíkanjú. Wọ́n ní agbára. Ọlọ́run fún wọn ní okun láti sá kíjokíjo torí ọmọ, torí ọmọ bíbí tinú àti torí ọmọ bíbí tìta. Màmá lọ́mọ bíbí tinú, màmá lọ́mọ bíbí tìta. Ìyá aláṣìírí ọmọ ni. Ìyá tí ò ń dojú ti ni. Tí n bá tún táyé wá, irú ìyá Gani.
Ẹ má jẹ́ rómi lójú yín o.
Ìyá Bímbọ́lá táì. Ìyá Rámọ́tà. Ìyá Ìyábọ̀dé.
Ok.
Ìyá Táìbà.
Ok.
Ìyá Káyọ̀dé.
Ìyá everybody.
Ìyá gbogbo wa. Ìyá Bímbọ́lá.
Ìyá everybody.
Onítúnyàn ní ìyá tí bá tún ayé mi wá.
Ẹ pàtẹ́wọ́ fún wọn náà. Kéèyàn tó kan.
Ìyá Gani. Ẹ pẹ́ fún wa.
Àmín.
Pípẹ́ yín Ọlọ́run ò ní tò lódì.
Àmín.
Ẹni jẹ́ kó lórí lórí.
Àmín.
Àtọmọ àtinúbí, àtọmọ àtẹnubí, àti gbogbo ọmọ tó tẹ̀ tí ẹ̀ ń kó gbogbo wa káàkiri, ìkankan ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run á máa bá mi lọ́dẹ̀ fún yín. Tí mo sọ pé ìyá wa máa bínú, tí ìyá bá rí nǹkan tó bá ti bínú lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá ti bínú, ìbínú gidi ni, tó bá sì ti wá.
Wá bínú yẹn tán, ó ti désàlẹ̀ nù wọn, ìbínú yẹn wọ́n ti yọ̀ǹda.
Ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ nìyẹn. Ibi tó bá bínú yẹn sí iná ni ó lọ. Nígbà tá a wà ní kéékèèké, tí a bá fi kọ́ọ̀pù mú mi sí dáìnì, tí màmá mi bá ń bọ̀, tí wọ́n bá rí kọ́ọ̀pù ní dáìnì, tọmọ kan wá fi kọ́ọ̀pù sí dáìnì, wọ́n sì mú kọ́ọ̀pù, ta ló fi kọ́ọ̀pù síbí? Wọ́n sì sọmọ níwájú, wọ́n sì sọmọ níwájú, ọba dorí mu lọ́ba lọ́wọ́ bí wọ̀ sí. Òun ló bí wa o. Ní tó lè ṣe fún wa náà ni ó ṣe fún ọmọ ọlọ́mọ o. Ní tí màmí lè ṣe fún wa náà ni ó ṣe fún ọmọ ọlọ́mọ.
kéèyàn lè bá a gbọ́n Kó lè bá a gbọ́n.
Ìgbà tí ìyá yìí sì ń kọ́ wa, a rò pé wọ́n ń fi òjò kọ́ wa ní àṣẹ agbára náà fi ń kọ́ wa. Bí wọ́n ṣe jẹ́ akíkanjú, ìkankan nínú wa náà yọ̀lẹ́ o. Gbogbo wa náà lé Ọlọ́run fún ní akíkanjú.
Ọlọ́run ṣeun.
Tí wọ́n bá ti tún lọ tó gbóúnjẹ kalẹ̀ báyìí, tó gbóúnjẹ tí wọ́n ní kẹ́nìkan kó débẹ̀ o. Tó bá rí i pé ọwọ́ máa ti débi oúnjẹ yìí, ta ló débẹ̀?
Ẹ jíjẹ.
Àwọn ọ̀dọ́ kò tí ì jẹ́ yóò.
Ó jíjẹ.
Mo wà ní.
Ó gbóòórùn ẹ̀.
Lónìí ẹnìkan kò ní jẹ́ńjẹ. Tí màmí bá yọjú láti bẹ̀rẹ̀, ó sì da gbogbo oúnjẹ yẹn. Ó sì dànù. Ẹnìkan kò jẹ mọ́ nù. Wọ́n da gbogbo ẹ̀, wọ́n dànù.
Wọn ò fẹ́ kẹ́ ẹ ya bàrà o.
Àbámọ̀ wò.
Wọn ò fẹ́ kẹ́ ẹ di 19.
So tí wọ́n bá ṣe fún ọmọ tó sọ pé òun gbọ́dọ̀ wọn, kọ́mọ jẹ kọ́mọ dúró, wọ́n wà lọ́mọ wá oúnjẹ míì tá a jẹ fún wa. Ṣùgbọ́n ìbínú yẹn ó ti jẹ́ kí wọ́n da oúnjẹ nù. Wọ́n ti bínú ni o, torí pọ́n bínú ni o. Àwọn náà wọ́n wá oúnjẹ míì fún wa tá a jẹ o. Á sì jẹ, á sì yò fún ọmọ wa.
Àmín.
Ibi tẹ́ ẹ bá dé lórúkọ Jésù, ẹ rù sọ.
Àmín.
Àwọn náà rù sọ.
Àmín.
Orí yìí tẹ̀ ń sunkún lẹ́ẹ̀kan. Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun. Àwọn ni o, wọ́n lè dá aago 3. Ní tí wọ́n fi ń pè wọ́n ní ìyá Gani, ìyá Gani ètò ló máa ń pè wọ́n. Tí ó bá ti dá aago 3 òru, gbogbo wọn ti lọ. Àwọn ni wọ́n ṣe kò kárí ṣá. Àwọn ni wọ́n ṣe gbogbo ètò yẹn. Ó ti gbé wọn lọ lé lágbájá. Tí wọ́n tó ti gbé wọn ti gbé lọ lé tàmọ́dò. Wọ́n wàá máa gbé gbogbo àwọn èèyàn tí wọ́n jọ lọ sí Kútọ́nù káàkiri lọ́kọ̀ọ̀kan. Àwọn ọ̀rẹ́ wọn bá pè wọ́n ní ìyá Gani
tó àdúpẹ́.
Ibi tí ọjọ́ ayé yín dé, ẹ̀ní jẹ́ lójú.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ bá ń pàtẹ́wọ́, ẹ bá ń pàtẹ́wọ́.
Love you, my mother.
Àdúpẹ́. Ẹ jọ gbogbo ẹ̀yin yẹn tẹ́ wà ń bí.
ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمد عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وسلم.
آمين.
Láàrin ìṣẹ́jú 2 tí wọ́n ní ká fi ṣàdúrà. Ọmọnìyàn kò sí àdúrà kankan fọmọnìyàn. Ìsọlúkà dùáhùkà, iṣẹ́ ọwọ́ kálukú làdúrà rẹ̀.
Làdúrà rẹ̀.
Gbogbo eléyìí tẹ́ ti sọ látàárọ̀ náà, àdúrà ni fún màmá.
Àdúrà ni.
Ní ìjọ Monday tèmi àti Ọlásùnkànmí tá a bá gbọ́n ìmọ̀ ẹ̀yẹ lọ ya fọ́tò.
Ẹ gbá wa lọ.
Ẹ yóò sí tòsí ni. Wọ́n tún ṣe nǹkan tó tó jèmi náà lójú. Èyí tèmi wá ṣe, èmi náà wá ṣe wípé àtẹ́bápẹ́ nìkan ní ìyá rẹ̀, ìwọ náà gbọ́dọ̀ nípa tó kò nú ẹ̀ ní.
Gẹ́gẹ́ bí ọmọ rẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. So àwa lọ, àwa bọ̀. Nígbà tá a bá tún wọlé, àwọn tó wá lọ wọlé, wọ́n tó wá kó 5,000 fún Àjíṣebí Ọ̀yọ́ wípé banku fáfá wọn. À èmi owó, èmi ò torí owó kèmí wáyé báyìí. Gbogbo tẹ́mi ṣe mo ṣe nítorí Ọlọ́run ni.
Wàláyì.
Ẹnìkan tí wọ́n lè ṣe pé kò sí nǹkan tí mo lè bùn yẹn. So, àmì wípé ìyá yóò láwọn náà nù. Sẹ́ẹ̀sì rí inú nǹkan tó jẹ́ oògùn ẹ̀mí gígùn, òun ni kó o mọ̀ láhùn.
Ó má làwọn ni.
Wọ́n lè wọ̀ yí pé ẹ̀mí ìyá yìí kan gùn báyìí, sàárà tí a ń ṣe láti kékeré ló gbé wọn ródì sí. Ni mo fi ní wípé ìsọ̀lúkà dùn áwùkà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gangan òun ni kí ni o, òun làdúrà rẹ̀. Àjíṣebí Ọ̀yọ́ náà tó wá ṣe bẹ́bẹ́. Owó tẹ̀ mí wá sọ pé Àjíṣebí Ọ̀yọ́ máa kó lọ yàrá. Gbàdá tó délé epo, àná bá tó bọ́ lé epo, àná bá tó fótó táǹkì ọkọ̀ mi.
Allahu Akbar.
Ọlọ́run abẹ́lọ́run fún ìyá wa o. Ọ̀nà kùn àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara Ọlọ́run bá ní ṣe fún yín.
Àmín.
Kèé ṣe gbogbo nígbà míì ọjọ́ orí ẹ̀mí gígùn kèé wúlò.
Kèé wúlò.
Tó bá ti jẹ́ pé Ọlọ́run bá fún ọ̀bà lálàáfíà. Àdúgbò èjì 85. Ẹlòmíì ò tí ì ju 60 lọ tí ò ti lè jáde mọ́.
Tí ó lè jáde mọ́.
Ọlọ́run tó bùn yín lẹ́mìí gígùn, tó bùn yín ní àlàáfíà, Ọlọ́run nígbà lọ yín láíláí. Àlùbáríkà la ilaha illallah Muhammadu Rasulullah. Iná àti iná.
أعطيناك الكوثر فصل لربك.
Èyí tí màá fi kún lẹ̀, òun náà ni àdúrà fún gbogbo àwọn ọmọ.
Gbogbo ọmọ.
Eléyìí tí wọ́n ṣe yìí, mo ní àwọn ọmọ ìyá yìí wọ́n kárì.
Wọ́n kárì, wọ́n sì yá yìí.
Ẹlòmíì tó bá nínú ìyá báyìí yóò máa retí ijọ́ tí ó ta tẹ́kùn pa ni. Tí ó wàá pe àwọn olórin, gbogbo olórin Nàìjíríà yìí ni ó pè. Gbogbo títí yìí gbogbo ẹ̀ wọ́n ó dì í.
Ó di èrò tí pọ̀ báyìí.
Àwọn ọmọ mi déédéé nǹkan tí wọ́n máa ń retí lọ́dọ̀ ìyá wọn nù.
Lọ́dọ̀ ìyá wọn nù.
Nígbà kí ẹ̀yìn kújà tètè lọ́jà rí. Gbogbo nǹkan ìdùnnú tí ìyá wọn wá rí lójú ayé rẹ̀, wọ́n á ná àìmọye owó lẹ́yìn rẹ̀. So eléyìí tẹ́yìn náà ṣe yìí, mo bá yín dúpẹ́, ẹ kú oríire. Èyí tẹ́yìn náà ṣe yìí, iṣẹ́ tí ọmọ rẹ̀ máa ń ṣe é fóbi ilẹ̀ ṣe ni Ọlọ́run jẹ́ kẹ́yìn náà jẹ́rú ẹ̀san bẹ́ẹ̀. Àlùbáríkà la ilaha illallah. Láàrin ìṣẹ́jú kan, Ọlọ́run ní pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Imma yablughanna
إما يبلغن عندك الكبر
ahaduhuma aw kilahuma.
أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Áyà yẹn mo fẹ́ fi lu àwọn ọmọ ìyá wa lọ́gọ̀ọ́ ẹnu. Kìí ṣe àwọn aláwọ̀ ṣe wá sí fún wọn. Ẹni tó bá mọ́sálásí ó gbàgì lọ́wọ́, ó dẹ̀ mú tẹ̀sùbá wọ́n bá mọ́sálásí, wọ́n lè ní pé ẹ máa kírun o. Sẹ́mi pé èèyàn ńlá ká ènìyàn òǹkẹ́ ó ti mọ nǹkan yẹ kó ṣe. So èyí tí ń ṣe yìí, wọ́n ti mọ nǹkan tó yẹ kó ṣe. Mọ́gàn tó ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣeun, ẹ ṣe eré. Wọ́n tó wá máa jẹ́ wáàsí. Gbogbo àwa táwọn kálẹ̀ náà, táwa náà ní àgbàlagbà ńlé. Ẹ má jẹ́ ọjọ́ wípé ijó ọkùn wọn láàmú retí ìdùnnú tó ẹ̀yẹ tó fẹ́ ṣe lẹ́yìn ìyá rẹ̀ ṣe fún lójú ẹ̀ kórìí.
وبالوالدين إحسانا.
Ìjọ tí òun bí ẹlòmíì bá kú ni wọ́n tó mọ̀ wípé àsàmọ̀ rẹ̀ tiẹ̀ lówó. Àsó tiẹ̀ dá fáwọn ọmọ rẹ̀ lójú ayé rẹ̀ yá òun ní rí kò ní jèrè wọn.
وبالوالدين إحسانا.
Ọlọ́run ní ẹ̀yin ẹrú mi, Ọlọ́run ní pé èmi Ọlọ́run ní kẹ́ máa sìn o, wábìlì wálìdé ní ihsana. Bákan náà àwọn òbí yín ẹ ṣe dáadáa sí wọn àhán torí àkókò wa.
إما يبلغن عندك الكبر.
Ọlọ́run ní èyíkéyìí nínú yín, nínú wọn tó bá dàgbà sí yín lọ́wọ́.
أحدهما أو كلاهما.
Bóyá ìkan ló dàgbà sí yín lọ́wọ́ ni àbáwọn méjèèjì.
فلا
Ìyá wa nìsín, Ọlọ́run ní kí wọ́n dàgbà sí àwọn ọmọ wọn lọ́wọ́, bàbá wa ti lọ, àbí ẹ̀kọ́ ni? Bàbá ti lọ. Ọlọ́run ní pé bóyá kan náà méjèèjì ni o, àbáwọn méjèèjì náà.
فلا تقل لهما أف.
Ọlọ́run ní àlùjánnà inú o, fala taqul lahuma uffin, gbogbo ọ̀rọ̀ sí ọ, ọ̀rọ̀ tí ó lè bí àyè inú ẹ mọ́ sọ o. Wala tanharhuma. Gbogbo nǹkan tó jọmọ́ nǹkan nira ẹ má fi nìyá yẹn o.
وقل لهما قولا كريما.
Ọlọ́run ní tẹ́ bá wá fẹ́ máa bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ àpọ́nlé. Wà á fi lahuma janaha zulli mina rahma.
لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run nínú ẹ̀kọ́ tó fẹ́ kọ́ yín ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ lọ́dọ̀ àwọn òbí, wà á fi lahuma janaha zulli mina rahma. Ẹ̀rẹ̀ ìyá apá yín lẹ̀ fáwọn òbí yín.
وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run ní pé bàbá ń balẹ̀ wá ní wípé àwọn òbí yẹn ẹ máa ṣàdúrà fún wọn bí ewé tí àwọn ọmọ ìyá wa ṣe lónìí. Ọlọ́run abẹ́rẹ́ wọn balẹ̀ kí ọlá o. Gbogbo bí tí ẹ ti ń rí àrísìkì náà bí ọba dáa fún yẹn dáadáa kéèyàn jẹun kọ́sẹ́ kulẹ̀ èèyàn ní rántí pé èèyàn tọ́jú òbí kan. Ọlọ́run gbogbo bí tí ẹ ti ń rí àrísìkì náà kò mẹ́jà kó di láéláé. Àlùbáríkà la ilaha illallah. Èyí tí ẹ wá ṣe fún ìyá wọn yìí, ìdùnnú ní ń jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ káwọn náà rí dùn lára gbogbo ọmọ tí ẹ bá bí. Àlùbáríkà la ilaha illallah Muhammadu Rasulullah. Allahumma anta amartana bi du'aika.
Àmín, wọ́n ní ká máa ṣe
Wa wa'adtana bi ijabatika. Wa qad da'awnaka kama amartana.
Bó ti ní
Wastajibna kama wa'adtana. Innaka la tukhlifu al-mi'ad. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ bá ń ṣe àmín náà lẹ́ẹ̀kan náà. Ẹ bá ń ṣe àmín náà. Ìwá o, wá o, wá o.
Wow, ẹ kọ́ gbé sójú pátákó iná káwọn èèyàn rí i, káwọn èèyàn rí i. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún màmá, ẹ pàtẹ́wọ́ fún màmá o. Màmá, fẹ́ẹ̀mù yìí fún yín màmá ní orúkọ Ọlọ́run ọba ọ̀gá ògo. Inú ilé tó bá wọ̀ ó dinú ilé ògo. Nígbà tó wọnú ilé ara ò ní ní yín, ẹ ní mọ̀ nira màmá. Nígbà tó wọnú ilé tó ń da inú ọ̀rọ̀ yín ò ní dàrú. Ìtókù díẹ̀ káàtó tẹ̀ tó ń rawọ́ sí ra àṣìṣe Ọlọ́run mú wọlé dídá. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ọ̀làláwí orí ọ̀fẹ́ wà fún yín láti sọ̀rọ̀ mọ́mì. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ilé àná.
Tí wù kẹ́ ẹ pẹ́ tó ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ọmọ ọmọ, ayọ̀ ọmọ, lórúkọ Jésù ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ààbò Ọlọ́run ó sì tún dájú.
Ẹ̀yin tẹ́ bá mẹ́bùn ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun tá máa bọ̀.
Pé ọjọ́ òní wípé kì í ṣe pé lẹ́yìn wọn là ń give testimony.
Yes. Yes.
Ojú ayé wọn là ń gbélé, là ń sọ tí wọ́n gbélé ayé ṣe.
Ẹ̀yin tẹ́ bá mẹ́bùn ẹ máa bọ̀.
So ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ẹ bá wa ṣe jìnnà. Ẹ ní kánjú kú.
Àmín.
Ojú yín ò wá ní ríbi.
Àmín.
Ẹlẹ́yẹ kankan ò ní síwájú yín lọ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Jésù wá wa.
Àmín. Àmín. Ẹ dúró ké ẹ wo fọ́tò ẹ wò yìí. Màmá ẹ gbé ọwọ́ lé. Gbogbo àjọ spẹ́ẹ̀lì Alhaja Raliat. Màmá ẹ dìde. Ẹ dìde. Kò ní jẹ́ àṣemọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé ẹ̀ ń ṣe mí sí. Ẹ dákun ẹ gbé fúrẹ́mù. Ẹ bá ń tó kámẹ́rà ilé yìí ṣe kó súnmọ́ mi dáadáa. Everybody kó wọ́n wo màmá dáadáa. Give me letter A. Give me letter L. Give me letter H. Give me letter A. Give me letter J. Give me letter A. Abẹ́ spell Raliat. Màmá tẹ́ bá ti gbọ́ tí ẹ wà gbé wálé fún ẹ tọ̀ bẹ́ bọ́ sùn. Everybody give me letter R. Give me letter A. Give me letter L. Give me letter I. Give me letter A. And give me letter T. Ẹ pàtẹ́wọ́ fún màmá náà. Ẹ pàtẹ́wọ́ màmá ẹjọ́ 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 ẹ̀rọ ẹjọ́ kékeré ìṣẹ́jú kan ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan màmá òjò pọ̀ o. Màmá òjò yìí o. Ẹ fún ẹ lọ. Tẹ́wá tí yàtọ̀ tèmi máa lọ tèmi máa lọ tèmi máa jẹ́ lómi wọ bẹ̀. Ẹ jẹ́ lómi wọ bẹ̀. Àdìsẹ́ bí Ọ̀yọ́ rédíò ẹ wá yà fọ́tò pẹ̀lú màmá. Tẹ́wá tí yà fọ́tò tẹ̀ tèmi máa lọ. Má ní ẹ kúrò níbẹ̀ síbẹ̀ tí yà fọ́tò ẹ kúrò níbẹ̀.
Ẹ jẹ́ wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ táwọn fẹ́ wà mẹ́.
Bí mo ti ń bọ̀ bó ṣe rí lónìí.
IFM. Ṣé ti yá
Ọ̀yà o.
FM. Ọ̀yà FM.
Ẹ máa wo fọ́tò fọ́tò ní ká máa wò. Ẹ dákun fọ́tò ní ká máa wò ẹ̀yin màmá yìí kẹ́lẹ́ ní sẹ́kẹ̀ pẹ́rẹ́ pè. Ọ̀yà ẹ kúrò níbẹ̀.
Ẹ lọ sún sẹ́yìn díẹ̀.
Àǹtí yẹn jòkó. Ẹ wo fọ́tò.
Ọ̀yà FM.
Ẹ̀hẹ́.
Ọ̀nà yẹn ti púpọ̀ ìyẹn lọ. Tó bá ní kó wá gbẹrù ẹ ò kẹrù ẹ má bà dànù.
Bàbá ìdáná. Alájà. Alájà. Adébó alájà. Adébó ṣe ti yá. Ẹ múra lẹ̀. Ẹ ní sùúrù màmá ẹ yà ni.
Ọdẹ nǹkan bí ajé ilé.
Ọ́físà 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 ẹ bọ́ síbẹ̀. Mo fọlọ́ ń bẹ̀ yìí. Ẹ bá ń páàkì glass cup yìí.
Sàlámù alékùm. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn ojú òní tì yín o. Ẹ jèrè àwọn ọmọ yín o. Á rí ní á rí lò. Gbogbo àwọn ọmọ mi tó wà bí nísà àwọn tá a fi sọ́dọ̀ láyé jọ́ tán gbọ́dọ̀ wà ní. Àwa kọ́ la sì bí wọn, a sì gbọ́dọ̀ wá. Wọ́n sì lálùbáríkà ibi tó ní kálukú wọn gbé. Ọlọ́run ní dójú àdúrà sí wọn. Gbogbo àwọn àgbàlagbà tán wá bí ọmọ wọn, àwọn náà ọmọ wọn ó lálùbáríkà. Wọ́n rí iná, wọ́n ó rí lò. Àárẹ̀ ò ní í ṣe wá. Ànídá alágbé kiri ọlànà bí mo jèrè ọmọ yín o. Gbogbo tá a fẹ́ yóò tó wa lọ́wọ́. Ẹ ṣé gan-an. Dúpẹ́dúpẹ́. Bye.
Ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi màmá.
Ẹ ṣé o ẹ̀yin èèyàn. Wọ́n ìbínú omi kí ọmọ mọ̀ ṣe mú. Wọ́n ìbínú omi kí ọmọ mọ̀ ṣe mú. Eriwa lẹ́kìtì nu. Wọ́n ìbínú ọ̀nìyàn kí ẹ má rìn nílẹ̀. Ọ́ní kò bínú wa láre lẹ́sẹ̀ ṣe lágbàmọ́gbọ́jà rẹ̀ kakóríwá gbọ́ òye. Ó sì ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé ulé ọmọ rẹ, ulé ọ̀rà rẹ, ulé ọkọ rẹ. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ alẹ́ amọ̀ṣẹ́gun go nílé ọmọ wa òye.
Rasulullah. Èyí tẹ́ ẹbí lọ́kùnrin lọ́mọ sí wọn lọ́mọ àdùnnú fún yín. Èyí tẹ́ ẹbí lóbìnrin lọ́mọ wọn dàkú sí wọn lọ́mọ àdùnnú fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Rasulullah. Ẹ̀mí tí náà wá gùn pẹ̀lú àlàáfíà.
Àmín.
Ó sẹ́wọ́n eléyìí náà fún yín.
Àmín.
Ẹ̀ kọ̀ọ̀kan yọ pẹ́. Àmọ́ Ọlọ́run ọmọ yín, ọmọ yín, Ọlọ́run tó mọ yín, òun náà lọ́mọ yín. Gbogbo ń tẹ́ ń fẹ́ lóore bá ní ṣe fún yín o. Ibi tẹ́ ẹ wà lọ́wọ́ Ọlọ́run bá ní gbé yín gámbé Ọlọ́run. Àlùbáríkà la ilaha illallah Muhammadu Rasulullah. Allahumma anta amatana bi du'aika.
Àmín Ọlọ́run.
Wa wa'adtana bi ijabatika.
Ẹ máa sàmì.
Wa qad da'awnaka kama amartana. Wastajibna kama wa'adtana. Innaka la tulif mi'ada. Bismillahir Rahmanir rahim.
To you. Happy birthday, happy birthday, happy birthday to you, Grandma. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Alájà, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ wá gbèrìn, ọjọ́ ayọ̀ rẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ. Alájà, bóyá ṣe báyìí. Máa jó síbi tó wẹ̀. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jó síbi tó wẹ̀. Ọ̀yá Ràlíyà bébì. Alájà bébì. Arẹwà bébì. Arẹwà bébì. Ọ̀yá arẹwà bébì. Ràlíyà bébì.
Bàmí ti ń jó.
Ìyá bá mi délé. Alájà, ẹ sọ pé pọ̀. Ó yá máa gbọ́ ìwọ àjò. Ẹ ṣé mo dúpẹ́. Ó yá kó jẹ́ mọ́lẹ̀ dáadáa. Ìwọ àjò. Alájà. Ó yá kó jẹ́ mọ́lẹ̀ dáadáa. Rálí àtù lójó lọ́wọ́. Alájà Rálí àtù lójó lọ́wọ́. Olójú àrèdè ló ń jó. Sìtì bẹ́bí kan ló ń jó. Ìwọ àjò. Ọ̀yá jíjọ́ láyọ̀ dáadáa.
Alájà ló ní wọ́n máa fa sálátù ránṣẹ́ o. Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Wọ́n máa
fa sálátù ránṣẹ́ o. Wọ́n máa fa sálátù ránṣẹ́. Wọ́n ní bọ́ọ̀ tí ẹ̀jẹ̀ máa gbé, bọ́ọ̀ jẹ́ máa gbé, bọ́ọ̀ jẹ́ máa gbé Mẹ́dínà. Wọ́n máa fa
Alájà sọ pé ó ti gbàdúrà ẹ̀.
Gòkè lọ.
Òkè tọ́wọ́ ṣe ò lè tó. Níbi táwọn àjẹ́ ò lè tẹ̀. Ó ti gbàdúrà ẹ̀ gòkè lọ. Aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín. Aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín.
Ẹni tí jẹ́ ti lọ́nà kò ní kọ́nà mọ́ ti wá.
Aláwùmọ̀
Sálátù ní màá ṣe títí ayé mi o.
Muhammad
Mi máa tẹ̀lé kí má bàa nù.
Ní máa ṣe.
Alájà, happy birthday. Happy birthday.
Happy birthday.
Happy
Lọ́jọ́ yìí màmá, ọjọ́ ayọ̀ yìí, lọ́jọ́ ayọ̀ yìí, ayọ̀ ẹ̀, lọ́jọ́ ayọ̀ ẹ̀.
Ó dá sọ pé Adémọ́ṣ, Adémọ́ṣ tẹ́lẹ̀ ò mọ̀ tẹ́lẹ̀ ò mọ̀.
Màrẹ́ ò Alájà tẹ́lẹ̀ ò mọ̀ ẹ́ ò tẹ́lẹ̀ ò mọ̀.
Alájà ó yẹ sọ pé láti kékeré
ló ti mọ̀ nípa ọ̀kẹ́.
Alájà Ayaba mi délé. Aládùn Alájà Rálíyàtù.
Ọtún dàgbà tán.
Mọ́mí, ó tún dàgbà tán.
Ó tún ń bá wọn ṣoge.
Òkè àṣedálẹ̀
kúkú lóge tìyẹ.
Òkè àṣedálẹ̀.
Kúkú lóge tìyẹ. Òní